Alhamdulillah. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba. Alhamdulillah alladhi waffaqa lil khayri man shara'ahu. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba, ọba tó jẹ́ pé òun ní máa ń fi ẹni tó bá wù ṣe kòńgẹ́ láti lè gbìn dáadáa sílẹ̀. Wàhádà man ahabbahu, òní sì máa ń fẹni tó bá nífẹ̀ẹ́, òní máa fi mọ̀nà. Nahmudu amudan ta'atin wa qurbatin. A sì ẹ̀yìn fún Ọlọ́run ọba náà ní tẹ̀yìn ti títẹ̀lé àti ní ti fi súnmọ́ Ọlọ́run ọba náà. Wa nashkuru shukran i'tirafi bi kulli ni'mati. A sì ń dúpẹ́ fọ́lọ́run ọba náà lẹ́ni tí ń jẹ́wọ́ gbogbo oore tọ́lọ́run ọba ṣe fún un. Bá a bá ronú sọ́tún tá a ronú sósì, á rí i pé ọ̀rọ̀ wa ó ṣe déédéé ọpẹ́. Wa nashhadu an la ilaha illallah. Àtèmi àti yín, a jẹ́rìí pé kò sí ọba kan tó tọ́ ká jọ́sìn fún àyàfi Ọlọ́run ọba Allah, wahdahu la sharika lahu, lóun nìkan ṣoṣo láì kò bá wa orogún. Shahadatan aqadiyatan bilisani tahirin wa nafsin zakiya. Ìjẹ́rìí tó jẹ́ pé aládìsọ́kàn ní títa hán tó jẹ́ pé ó mọ́ parangandan àti ní títẹ̀mí èyí tí ò ní àbùlà. Wa nashhadu anna sayyidana Muhammadan abduhu wa rasuluhu. A sì jẹ́rìí pé dájúdájú Ànábì wa Muhammad ẹrú Ọlọ́run ọba ni, òjíṣẹ́ Ọlọ́run ọba sì tún ní í ṣe. Ad-da'iya ila al-haqqi bi akhlaqin nabawiyya, èyí tó jẹ́ pé ń pèpè sójú ọ̀nà tòdodo pẹ̀lú ìwà àwọn ànábì Ọlọ́run tá a dá mọ́ wọn. Fasalawatu rabbi wasalamu alayhi, ìkí Ọlọ́run Ọlọ́run kó lọ bá Ànábì wa Muhammad wa ala alihi wa ashabihi, àtàwọn sọ̀hábà wọn, wa man sara ala nihjihi fi tariqi sawiyya, àti gbogbo ẹni tí ń bá rin ojúpọ̀nà tánàbí gbé kalẹ̀, ojúpọ̀nà tó jẹ́ pé ojú ọ̀nà tó dúró déédéé ni. Amma ba'd, lẹ́yìn eléyìí o, ẹ̀yin ẹrúsìn Ọlọ́run ọba, a kíra wa pé a kú ọlá júmọ̀ tòní, júmọ̀ tòní o, Ọlọ́run ní í ṣe ní òpin ìfẹ́ nìkọ̀ọ̀kan wa, Ọlọ́run kó sì tẹ́wọ́ gba ìbádà wa. Èyí tí ó máa jẹ́ àkọlé hútúbà wa tòní, òun náà ni pé mislama tasra tahsud, in tó bá gbìn in ló kà á, ẹnì kò ní gbìn àlùbọ́sà kó lóun ó wu ẹ̀fọ́, in tó bá ṣe in ló jẹ́ lérè láyé àti lọ́jọ́ gbèǹde alkiyama. Ibadallah, ẹ̀yin ẹrúsìn Ọlọ́run ọba, ittaqullah, àtèmi àti yín ẹjẹ́ páyọ̀ Ọlọ́run ọba o, wàtàzákàrù, ká sì máa rántí zawala dúnìyà, pé bá a fẹ́ bá a kọ̀, ìtì ń jáyé yóò padà yẹ̀, kò ní jáyé má. Wàfànáà, àní tí ń jẹ́ ìgbà yóò padà parẹ́, kò ní padà sígbà má. Àti gbà àtẹni tí ń lò gbà, gbogbo wọn wọ́n padà parẹ́ fọba tó ní gbogbo ìgbà tí ò ní kú. Wàbàkọ́ àlàáxírọ̀, ká sì lọ mọ̀ dájúdájú pé gbogbo tí ń jẹ́ ìṣẹ́kùbọ̀ ọjọ́ ìgbéǹde alkìyámọ̀ nìkan ni. Ilé tá a kọ́ láyé yìí, ilé ẹ̀dẹ́ ni. Ilé tá a kọ́ láyé yìí, ilé tí ó padà yẹ̀ ni. Ilé tá a kọ́ láyé yìí, ilé tí ò ní padà jẹ́lé mọ́ ni. Àmọ́ ilé tí ó jẹ́lé ayérayé, òun náà ni àlìjánná fún gbogbo ẹni tí ń bá ń ṣe tọlọ́run, tí iná yóò sì jẹ́ ibùsẹ̀rí sí gbogbo ẹni tí ń bá ń kọ̀ ti Ọlọ́run. Àtèmi àti yín, má jẹ́ ayé kúrò lójú ọ̀nà tọlọ́run ọba o. Wàbàkọ́ àlẹ́ àkhírọ̀, ìṣẹ́kùbọ̀ tí ọjọ́ gbèǹde àlùkìyámọ̀ máa ṣẹ́kù, wà àwàlà àtàwọn àṣesí tí ń bẹ níbẹ̀ nínú àwọn àdẹ̀ra tó jẹ́ pé kò sẹ́ni tó ti gbádùn irú ìdẹ̀ra tá a máa bá pàdé nínú ọgbà àlùjánnà. Qala Allahu ta'ala, Ọlọ́run bá lékè ọlá ń sọ fẹ́mi àti yín pé wattaqu yawma, àtèmi àti yín ká páyọ̀ ọjọ́ kan o, ọjọ́ tí gbangba òdẹkùn tí kedere ọbẹ̀ wò, turja'una fihi ilallah, látèmi àti yín bá a ṣe máa tò sí á pàdé Ọlọ́run ọba, látèmi àti yín bá a ṣe máa dàrú sí á pàdé Ọlọ́run ọba. Summa tuwaffa kullu nafsin ma kasabat, ọjọ́ náà lọ́lọ́run wà fóníkálukú lésì ìdánwò tó ṣe, torí pélé ayé tá a wà yìí à ń ṣèdánwò lọ́wọ́ ni.
Ìjọ tá a lọ gbèsè ìdánwò wa tá a fi mọ̀ bọ́yá yege, òun náà lọ́jọ́ ọ̀dájọ́. Àtèmi àti yín, Ọlọ́run jẹ́ ayege ńjọ́ náà. Àmì ò wá ràn o, àfi ká tó ṣe wa ṣe. Èyí tá à ń ṣe tó dáa, ká dúró lórí rẹ̀. Èyí tá à ń ṣe tó kù díẹ̀ káàtó, ká yẹ kú òun bẹ́ẹ̀. Máa kásàbát, gbogbo ń tá a bá ṣe níṣẹ́ lábàápàdé o. Wahum la yuslamun. Ọlọ́run bá ní àtèmi àti yín, Ọlọ́run bò ní ṣe àbòsí fẹ́nìkọ̀ọ̀kan wa. Ayyuhal mu'minun, mo pẹ̀yìn onígbàgbọ́ òdodo. Inna lillahi azza wa jalla, ń bẹ fún Ọlọ́run ọba àlekè ọlá, sunanan sabitatan, àwọn ojú ọ̀nà kan tó jẹ́ kó fẹsẹ̀ rinlẹ̀. Àkọ́ọ̀mà alayha alqawna, tó jẹ́ kó rí rẹ̀ iná ló gbé ayé lé lórí pé ká máa fi lògbé sí ayé wa. Ó fún wa ní ká wáyé, ó sì fún wa níwèé òfin tá a máa fi lògbé sí ayé wa. Wà á ká máa bí aṣòwò ibad, ẹjá lọ mọ o, àwọn ojú ọ̀nà tọ́lọ́ ń gbé kalẹ̀ yìí níwèé òfin rẹ̀, òun náà ni ó fi ṣèdájọ́ ẹnìkọ̀ọ̀kan wa. Qala Allahu ta'ala, lọ́lọ́run bá àlejò ọlá fi ń sọ fẹ́mi àti yín pé fala tajida li sunnatillahi tabdila. Ojú ọ̀nà tọ́lọ́run ọba bọ́lọ̀ ń ṣe ní ẹsẹ̀ yìí, ẹ̀ mọ̀lẹ́ yí padà. Wala tajida li sunnatillahi ta'wila. Kò sí rúrò rí tẹ́yìn lè mú wá tọ́wá lè yí tọ́lọ́run ọba padà. Bẹ́ẹ̀ bá ti ń yí tọ́lọ́run ọba náà ni ó sì tó máa fojú hàn. Wàmínà súnánì ìlà ìyà, nínú súnà tọ́lọ́run, ojú ọ̀nà tọ́lọ́run, nínú ìṣesí tọ́lọ́run, annal insana, pé ó dájúdájú ọmọ ẹ̀dẹ́ ènìyàn nínú ìṣesí tọ́lọ́run kọ́ lọ mọ̀ pé ọmọ ẹ̀dẹ́ ènìyàn la yahsudu illa ma sàrọ́à, kò ní kórè nǹkan tí ó bá gbìn. Ọmọ ẹ̀dẹ́ ènìyàn kò ní kórè tí ó bá gbìn. Wọ́n ní asásọ mọ́kà ń bẹ lókè pẹ̀, agúnyánmọ̀jẹ ń bẹ lókè pẹ̀, ṣùgbọ́n kò sí agbìnmọ́kà. Bó bá rí bẹ́ẹ̀, gbìn nǹkan rélẹ̀ o fúnra rẹ̀, gbìn nǹkan rélẹ̀ dàwọn ọmọ rẹ̀. Wàlá yẹ́jìnì illa samaratan garsi, ẹnì kò ní tọ́wò nínú èso àyàfi kó jẹ́ nǹkan tó gbìn ni o. Wà nàtí ìjàta àmàlí, tàbí àbájáde tó wù níwà, iná ni tí ó máa ṣẹlẹ̀ sí. Wàá fi àkíkọ̀tún kọ̀dìtàdọ́rọ̀fàtì àléyà àdìlátò minal kìtàbí wà sunna. Ìta àwọn ń sọ yìí, àwọn pàápàá nípa tá ń sọ yìí o, ìtọ́kasí rẹ̀ ń bẹ fún wa nínú alukur'ani àti sunna tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run bá àlékè ọlá ń sọ báyìí fún wa pé faman ya'mal misqala sarratin khayran yara, ẹni yòówù tó bá ṣiṣẹ́ dáadáa, kódà bí òjú bí ọmọ náà gún lọ, yóò rí o dáadáa tó ṣe. Waman ya'mal misqala sarratin sharran yara, ẹni yòówù tó bá sì ṣiṣẹ́ tí ò dáa náà, bí ò bá máa ju ọmọ náà gún lọ, yóò rí. Wa qala jalla sana'uhu, Ọlọ́run bá àlékè ọlá ó tún sọ báyìí fún wa pé man ja'a bil hasanat, ẹni tó bá ń bú wá bil hasanati, tó bá ṣe dáadáa kan, falahum ashru amsaliya, Ọlọ́run yóò fi gba ládàá 10. Wa man ja'a bisayyi'ati, ẹni tó bá wá ṣaburú kan o, fala yujza illa mislaha, ẹwà ní Ọlọ́run lórí wa, kò ní gba ẹ̀san tí ó gbà lórí aburú tó ṣe náà ni pé aburú ẹyọ kan iná ni wọ́n kọ́ lẹ̀ fún. Wọ́n bá rí bẹ́ẹ̀, ẹ̀jẹ̀ àṣírí wahum la yuslamun. Ọlọ́run bá ní àtọkùnrin àtobìnrin wa, òun ò ní ṣe àbòsí fún wa. Bá a bá wà wò nínú súnà, tá a bá wọnú àdìsí kúrísí, Ọlọ́run bá ń bèmí àti yín sọ̀rọ̀ pé yá ìbáàdì, Ọlọ́run ni mo pè yín ẹrú mi o, innama hiya a'malukum uhsiha lakum. Ọlọ́run ní dájájú ẹ lọ mọ̀ o, àwọn sẹ́ǹsẹ̀ yín tẹ̀ ń ṣe, mò ń bá yín sọ, mò sì ń kọ́ kalẹ̀ fún yín. Súnmọ́ wáfíkùn ìyáha, Ọlọ́run ní padà san yín lẹ́san ìtẹ́ ẹ bá ṣe níṣẹ́ o. Faman wajada khairan falyahmidillaha, ẹni yòówù tó bá wọnú iṣẹ́ rẹ̀ tó dọjọ́ gbèǹde alkiyama tó bá dáadáa, falyahmidillah, kó yá dúpẹ́ fọ́lọ́run ọba. Waman wajada ghayra zalika, ẹni tó bá bá ń tóhùn bá ń bẹ̀, aburú lọ́ bá ń bẹ̀, fala talumanna illa nafsahu, kọ́mọ̀ bù ẹnì kankan o, ẹ̀mí ara rẹ̀ ni kó bú pé wọ ẹ̀mí òun, kí ló dé tó kọ̀ fóun kóhun kú òbí aburú, ìwọ ẹ̀mí òun, kí ló dé tó kọ̀ fóun kúrò níbi kóhun ọmọ fi irọ́ fẹ́ bo òdodo mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ sì ni kò sí bá a ṣe fẹ́ da irọ́ bo òdodo tó, òdodo náà ni ó sì máa lékè. Faman arada an yakuna asọ́dù zara'i asana, ẹni tó bá fẹ́, man asọ̀dà, ẹni tó bá fẹ́ tí ń gbèrò, an yakuna asọ́dù sàríì asana, tó fẹ́ tó jẹ́ pé dáadáa ló fẹ́ kí nǹkan tó ń gbìn kó jẹ́, wà á kí bá tún àmúrí àmìdá, kó sì jẹ́ pé yóò lẹ́yìn, yóò jẹ́ ní ẹ̀yìn nígbẹ̀yìn. Kí ni tí ó ṣe? Ní tí ó ṣe ní o, fàlìyàtà masak bidinillah, kó yá mú ẹ̀sìn Ọlọ́run ọba ní ọ̀kúnkúndùn, kó mú kó fọwọ́ dáadáa mú. Wàlìyàsbut àléyìí, wàlìyàsbut àléyìí, kó sì dúró déédéé lórí ẹ̀sìn tọ́lọ́run ọba. Lọ́lọ́run ọba fi ń sọ báyìí fún wa pé ya ayyuhal ladhina amanu, Ọlọ́run ni mo pè yín onígbàgbọ́ òdodo, taqullaha, ẹ páyè mi Ọlọ́run ọba yín, haqqa tuqati, bó ṣe tọ́kẹ́ ẹ páyè mi Ọlọ́run ọba, wala tamutunna illa wa antum muslimun, ẹ gbọ́dọ̀ jáde kúrò láyé lẹ́ni tó kú, àyàfi kẹ́ ẹ jẹ́ni tí ó ti jùpá jù sẹ́lẹ̀ fún Ọlọ́run ọba. Àlà, ẹ jẹ́ á gbọ́, fasra'u lè anfusikum khaira, àtẹ̀mí àti yín, ẹ jẹ́ á gbé dáadáa lẹ̀ fúnra wa o. Ayyuhal muslimun, àwa tá a jẹ́ mùsùlùmí, rijalan, ọkùnrin la bá jẹ́ ni tá a sì jágbàlagbà, wà nisaan, obìnrin la bá jẹ́ ni tá a sì jágbàlagbà, lukuranan, ọkùnrin ọ̀dọ́ la jẹ́ ni àbí wà inasan, àbọ̀ ajóbìnrin, ṣùyúhan wa shababan, àgbàlagbà la jẹ́ ni àbọ̀dọ̀làǹgbà, wa'taduhu fi ayatikum litamutu alayhi, ẹjẹ́ dúnnímá, ẹjẹ́ tẹpẹlẹmọ́ ìmọ̀ gbé dáadáa kálíbà kú sórí rẹ̀. Torí kò sádùá fẹ́ni tí ń sàdúà pé Ọlọ́run jẹ́ kú ọ́ká sẹ́rí mọ́ ọ lọ́wọ́. Ìwọ tó ń ṣiṣẹ́ ẹbí tó wá ní kíkú ọ́ká sẹ́rí mọ́ ọ lọ́wọ́, àdúrà tí ò lè gbà ìlò ń ṣe, torí pé téèyàn bá ń ṣe iná ní kú ọ̀padà ká mọ́ lọ́wọ́. Fa inna khayra àdátùn, ẹjẹ́ lọ mọ̀ pé dáadáa ó níṣe sí o, ìṣesí kan ló jẹ́. Wà sharra àdátùn, aburú tá a sì rí yẹn, ìṣesí kan náà ló jẹ́. Wà máa ń ṣàbà ala shay'in, ẹnì yòówù tó bá tẹpẹlẹ mọ́, tó dún ní mọ̀ nǹkan, bóyá dáadáa ni àbí tí ò dáa, ṣàbà alayhi, orí rẹ̀ náà ni ó dàgbà sí. Bó bá wà lọ́dọ̀ tí ń fi ń ṣe tọlọ́run, bó bá ṣe bẹ́ẹ̀, orí rẹ̀ náà ni ó dàgbà sí. Bó bá sì dàgbà sórí rẹ̀, wà máa ta alayhi, Ọlọ́run bẹ́ẹ̀ sálábòsí, yóò kú sórí rẹ̀ náà ni. Wà bú ìsayọ́mọ̀ kìyàmọ̀ alayhi, tó bá sì di lọ́jọ́ gbèǹde àkìyàmọ̀, orí dáadáa tí ń ṣe yẹn náà ni wọ́n gbé dìde lé lórí. Ibadallah, ẹ̀yin ẹrúsìn Ọlọ́run ọba, man arada ṣàhádàtà, ẹni yòówù tí ń bá ń wá oríire láyé àti lọ́run, faliyatlubu àmì turukiya, kọ́yà máa wá láti ibi ojú ọ̀nà rẹ̀, torí pé ojú ọ̀nà oríire ó wà, ojú ọ̀nà ànú sí wà. Qala Allahu ta'ala, Ọlọ́run ọba àdékè ọlá ń sọ báyìí pé man amila salihan, ẹni yòówù tó bá ti sẹ́ẹ̀rẹ́, min dhakari aw untha, ọkùnrin lọ́jẹ́ ni àbóbìnrin, wa huwa mu'minun, Ọlọ́run lólùgbàgbọ́ òdodo nírú ẹni bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ bá ti wá jẹ́ bẹ́ẹ̀, falanuhyiyannahu hayatan tayyibatan, Ọlọ́run ní á fún wọn nísẹ̀mí èyí tó dáa tó rẹwà, á fún wọn lò. Wala najziyannahum ajrahum bi ahsani ma kanu ya'malun, Ọlọ́run láti san wọ́n lẹ́san oore, ẹ̀san lórí gbogbo tí wọ́n ṣe lẹ́san dáadáa. Àtèmi àti yín, Ọlọ́run kó já bójú rere Ọlọ́run pàdé. Káwá lọ mọ̀ pé wàkàmá tó dínú tó dáàn, ìta bá gbìn ìlàkà, bá a bá ṣe jẹ gbèsè làá ṣe é san o. Fàlìjàzáwù min jinsil amal, dáadáa tá a rí yẹn, ẹ̀san téèyàn máa ń rí láti ibi iṣẹ́ rẹ̀ téèyàn bá ṣe náà ni ó ti bá dáadáa pàdé. Fàkẹ́yìfà yangamishu gafilun fil ma'asi wa yusiru la yatubu summa yarju najata wal fawza maghfirata dhunuba. Bó ní ó ṣe jẹ́ ẹni tó jẹ́ pé aláìmọ̀kan ni, afọ́nufọ́ra ni, ó ti tẹ̀rì síbi ìtọ́lọ̀ lóhun ọ̀fẹ́, kò sì wá túbá lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba níjọ́ kan, súnmà ìwà ń retí, kíní ń retí lọ́dọ̀ Ọlọ́run Ọba, ìwà ń wọ ọ̀là àtèrè jẹ àtàforíjì lọ́dọ̀ Ọlọ́run Ọba. Bó ní ó ṣe rí eléyìí? Wa kayfa yaqta'u abdun silatahu billahi fàyàtòrúkà sọ̀láta wàtọ́ àtàmọ̀láwù. Bó lọ́mọ ẹ̀dá tó jẹ́ pé ó ti fílẹ̀, ó ti gé okùn tó wà láàrin òun àtọlọ́ọba rẹ̀, ó fìrún lẹ́kọ̀ọ́ kí, ó fáwẹ̀ lẹ́kọ̀ọ́ gbà, gbogbo àwọn onírànràn máa sí Ọlọ́run Kò ṣe ètò ní ká má ṣe lọ́wọ́ dìmú ṣinṣinṣin. Wàyúrídù ìṣirà ìwà ń wá ìfọ̀kànbalẹ̀ lórí ẹ̀mí wàtí ìbẹ̀lẹ̀ àyà ń tí ń wá ìṣẹ̀mí tó rẹwà, bó ló ṣe fẹ́ rí? Ọlọ́run ọba kìí ṣe ọba alábòsí o. Bó bá rí bẹ́ẹ̀, àtèmi àti yín, ẹja dúnní mọ́ títẹ̀lé tọlọ́run ọba, ká sì dúró sójú ọ̀nà rẹ̀ ṣinṣinṣin, ká sì mọ̀ pé gbogbo tó bá wulẹ̀ kó bá wa ní dáadáa, àtọ̀dọ̀ Ọlọ́run ọba ló ti wá o. Ètò bá sì tó kù díẹ̀ káàtó náà, Ọlọ́run ọba náà ni. Wa kayfa yatasakhatu mumtahanu bi shay'in yasiru min aqdarillahi wa ibtila'ihi. Bó o ní ẹni tó jẹ pé òun bínú sí àdánwò tọ́lọ́run bá ṣe fún un nínú ìpè búbú rẹ̀ díẹ̀ tọ́lọ́run bá fi hàn aládánwò, ìwọ̀n ń bínú, bó o lẹni náà, bó ló ṣe fẹ́ là? Wàyà ń sa àfìyàtà lẹ́dí ó wà fi hà, ó ti wá gbàgbé àlàáfíà ìtọ́jẹ pé Ọlọ́run bá fi sí la ọ wà nínú àdánwò ni ìbá àlàáfíà ń bẹ lára rẹ̀. Wà á náwó gáàrí kò fi ní àmì là, ọ mọ̀ pé àlàáfíà gan kò sówó tó tó ra àlàáfíà. Bọ́ ọ̀bá mọ̀, lọ sọ́sibítà kọ́ ọ lọ wò ó àwọn tí wọ́n ń béèrè àlàáfíà. Ọlọ́run bá fàkókò yìí béèrè gbogbo àwọn tí ò gbádùn, Ọlọ́run kó bá wa fún wọn ní àlàáfíà. Ọlọ́run tó wá ń sọ fún wa bó lẹni tó jẹ pé ń ṣàbúrú sáwọn ẹ̀dẹ́ ènìyàn tóun ti dún ní máa burú, òun wá ń retí lọ́dọ̀ àwọn èèyàn, kí lòun retí kan ṣe dáadáa sí rárá o. Kàlà, ìtọ́ ọba ṣe ìlọ́gbà o. Wàkẹ́ ìfẹ́ ya ókùl akùl wàlídé, bó lọmọ tó jẹ pé àṣẹyàṣẹ bàbá ni, ọmọ mi ó lè kọ̀dí sọ́dọ̀ ìyá, yóò wá ṣe kí ni, yóò kọ̀yìn sọ́dọ̀ bàbá, yóò wá lóhùn bá bàbá wí. Gbogbo ọmọ tí bá ń ṣe bẹ́ẹ̀, bó ló ṣe fẹ́ rọ́nà lọ́lọ́dọ̀ Ọlọ́run ọba? Wàyẹ́dùn bá da záàlìkà bírra àwòlàdì, òun wá ń wá lẹ́yìn eléyìí jọ́ tó pé tóun náà bá bímọ, kóun ò rọ́mọ tí ọmọ gbọ́ tòun. Kàlà, kò lè rí bẹ́ẹ̀. Ní tó ṣe fún bàbá rẹ̀ láburú, ọgbà. Kàlà, ìgbọ́ ọgbọ́ o. Ní tó ṣe fún ìyá rẹ̀ tí ò da, ọgbà. Ìlà àyàfi tán bá forí jìn ọ́ lókù. Bó bá rí bẹ́ẹ̀, mọ́ ọmọ àṣẹ̀yàṣẹ́ bàbá, bó ló ṣe fẹ́ rí àánú Ọlọ́run, bó lọ́mọ ṣe fẹ́ kẹ́ òun náà? Wàkẹ́yìfà yòhùnmílù ráàyìn tarbiyata àwòládì wala yatamu bin nasihati wa rishadihim. Bó ló ṣe fẹ́ jẹ́ ẹni tó fi jáfara tí fi ń pàkùnùnù tí ó kà sí ìtọ́ ọmọ lọ́nà tọ́lọ́run, ìṣewàsí fọ́mọ pé ibi tó rìn yìí kò mọ̀ dá o. Summa yata'ajjabu min nisyanihi fadlahu wa isyanihi falnatazakkaru qawla Allahi al-alim al-basir. Gbogbo kí wọ́n ní sẹ́lẹ̀ mà tóun wá ń wá níbi ibi ìgbàgbé tó ti gbàgbé yẹn tí ò tọ́jú ọmọ, ìwọ̀n ń wọ́lá kan bẹ́ẹ̀, kò lè rọ́lá kankan bẹ́ẹ̀ o. Bí ọba ju aburú lọ́mọ yẹn ọmọ rà wá fún un. Gbogbo àwọn ọmọ wa, mọ̀ sí wọn ní okùnfà fìtínà fún wa. Ó yá bàbá, ẹ máa bọ̀, ẹ wá wí tẹnu yín, ẹ wá gbọmọ ilẹ̀ níta burú mọ́jọ jẹ́pin wa. Ọ̀là la ilaha illallah. Gbogbo ẹni tó máa ń dà láàmú, Ọlọ́run kó bá yí wọn padà sí dáadáa. Tó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run ní ká mọ̀ o, wà má asabakum min musibatin. Ọlọ́run látèmi àti yín, ìta bá bá nu ẹrù wa tí ń bá ń ṣe wá ládàáwò, fábìmọ̀ kásábàt àìdíkùn, ìta fọwọ́ ara wa fà ni. Wàyáàfù ankasir, Ọlọ́run ọba sì ní ń ṣe àmójúkò lọ́pọ̀lọpọ̀ ni. Tó bá yẹ pé bá a ṣe ń ṣe ní bá ń rọ̀jò rẹ̀ fún wa ni, àbá mọ̀ pé a ń tá a ṣe kódà. Faljazaa'u min jinsil amal, àní tá a bá ṣe lágbà, ibi iṣẹ́ tá a bá ti ṣe iná láti gbẹ̀san. Faman sara khairan asọ̀dà khairan, ẹni bá gbin dáadáa yóò gbà dáadáa. Wà máa ń sára sharran asọ̀dà sharran, ẹni tó bá gbin aburú, aburú náà ni tí ó gbà ní ẹ̀san. Ibadallah, ẹ̀yin ẹrúsìn Ọlọ́run ọba, hunaka man yasra'ul khaira fi hadhihi dunya fayajidu samaratan dhalika fi dunya wal akhirah. Wọ́n ní bẹ nínú àwọn èèyàn tó jẹ́ pé wọ́n gbin dáadáa láyé, wọ́n sì rẹ̀san dáadáa náà, wọ́n rẹ̀so ẹ̀san dáadáa láyé, wọ́n sì tún rí lọ́jọ́ gbèdé alkiyama. Wàtàhálù tarikan atharan yantafi'u bihi abna'u min ba'di. Kódà àwọn ọmọ rẹ̀ tó bá tún fílẹ̀ náà, àwọn náà tún máa jẹ èrè orí pantí bàbá wọn ṣe ní dáadáa yẹn, wọ́n máa jẹ́ níṣẹ́. Ọmọ tó bá fílẹ̀, wọ́n tún máa jèrè orí pantí ìyá wọn ṣe ní dáadáa níṣẹ́. Wa kam min Qur'ani min isaratin lifalli amali aba'i as-salihati fi abna'ihim wa afadihim. Tá a bá wò nínú Kùránì, á rí lọ́pọ̀lọpọ̀ ibi tọ́lọ̀ ti ń jú wa níwèé nípa àwọn ọmọ Tó jíṣẹ́ àwọn bàbá wọn tí wọ́n jẹ́ ẹni rere. Walinata'ammal qawla ta'ala, ẹjẹ́ àjọ wòye sọ̀rọ̀ Ọlọ́run Ọba tí ń sọ báyìí fún wa pé nínú Suratul Kahf nípa àwọn ọmọ tí wọ́n ní ọkọ̀ ojú omi, tó sì jẹ́ pé Ọlọ́run bá bá wọn sọ kúrò lọ́wọ́ aburú. Wa kana abuhuma salihan, Ọlọ́run ní tó já ṣe bẹ́ẹ̀ fún wọn ni pé àti ìyá àti bàbá wọn àtàwọn tó bí wọn ní ẹni ire ni wọ́n, ló jẹ́ ká ṣe báyìí fún wọn. Bọ́lá ń bá lè ṣe bẹ́ẹ̀ fáwọn tàná, ó sì tún wà tó tún lè ṣe bẹ́ẹ̀ fún gbogbo ẹni tí ń bá ń ṣe dáadáa lónìí náà. Bàbá tún wá wò ó lẹ́ẹ̀kan sí i, a rí i pé dájúdájú ń bẹ fún gbogbo ẹni tó bá ṣe dáadáa, yóò padà rérè rẹ̀, àwọn ọmọ rẹ̀ náà wọ́n ó rérè rẹ̀ jẹ lẹ́yìn rẹ̀. Ẹ wo ànábì wa Ibrahima, nígbà táwọn ń ṣàdúrà tiwọn, wọ́n ní wàjàálì lisana sídìkì fil akhirin, ṣe fún mi, jẹ́ ńlá ẹ̀yìn, jẹ́ ńlá òdodo nígbẹ̀yìn. Kí ni ìtumọ̀ rẹ̀ náà ni pé tí n bá lọ tán, jáyé ó máa sọ̀rọ̀ mi níre. Ẹlòmíì lọ, wọn ni ah, lágbájá lọ, wọn ó máa dárò rẹ̀ ní tìkẹ́dùn. Ẹlòmíì lọ, wọn ni ah, lágbájá lọ, àtúnkútúkùn rẹ̀ lọ́nà ọ̀run. Èwo ló wá dá ń bẹ̀? Bẹ́ẹ̀ sì ni hukmullahi, ìdájọ́ Ọlọ́run Ọba, ala àfùwámi mari, á rí lórí ahọ́n gbogbo ọmọ ẹ̀dẹ́ ènìyàn náà ni ìdájọ́ Ọlọ́run Ọba orí ahọ́n wa náà ni ó ti máa jáde. Níta bá ń sọ pa àwọn tó lọ, wọn ó sì máa kọ́lẹ̀ fún wọn. Mọ́ wàá torí rẹ̀ sọ̀sọ́kúsọ tí ò sí ń bẹ̀ fẹ́ni tó lọ. Ètò ọba sọ bí èbá ṣe tiẹ̀, wọ́n yọ kù, wọ́n jù sínú gbà tiẹ̀. Wàtà má tàtòrókù khalfahu min amali birri aw isaati. Á rí i pé béèyàn bá lọ, bẹ́ẹ̀ ni bá jẹ́ ni re, àwọn tó bí kalẹ̀ wọ́n máa jẹ́ nínú sẹ́ẹ̀rẹ̀ rẹ̀. Bá ìjẹ́pá burú náà ni wọ́n máa jẹ nínú sẹ́ aburú rẹ̀. Lọ́lọ́run bá fi ń sọ fún wa pé wànàtúbù máa kọ́ dààmú, gbogbo ń tẹ̀ tì síwájú akọ́lẹ̀ fún yín o, wà á tààrọ̀ ọ̀hún kódò orí patẹ́ fílẹ̀ náà ìbẹ́ńlẹ̀ kò ní parẹ́. Bẹ́ẹ̀ bá yẹ pé dáadáa ni àwọn ọmọ yín ọmọ gbà. Kullu ma amiluhum min khairi aw sharri fi ayatihim fahuwa adiru inda Allah. Ẹ jẹ́ lọ mọ̀ pé gbogbo tá a bá ṣe ní dáadáa àbá burú ń bẹ fún wa lọ́dọ̀ Ọlọ́run Ọba wa. Tó bá rí bẹ́ẹ̀, ẹ̀yin ẹrúsìn Ọlọ́run Ọba, wa'lamu, ẹ jẹ́ lọ mọ̀, wattaqullaha, ẹ jẹ́ páyọ̀ Ọlọ́run Ọba, rahimakumullahu, àtẹ̀mí àti Ọlọ́run Ọba kẹ́ wa, yọ yọ́nú sí wa. Ẹ jẹ́ lọ mọ̀ pé annal mar'a yukhazu bi amalihi, wọ́n jẹ́ ọmọ ẹ̀dá ń yà pẹ̀lú pé iṣẹ́ ọwọ́ rẹ̀ tó bá ṣe ni, wọ́n sì kí ọmọ ẹ̀dá ènìyàn pẹ̀lú iṣẹ́ dáadáa rẹ̀ tó bá ṣe ni. Faman yasra'u al-yawma asọdúhu gadan, gbogbo ń tá a bá gbìn lọ́jọ́ òní iná lákèrè rẹ̀ lọ́la. Fàṣàrù, ẹ̀já sọ́ra ìtìbá àwà, ìmọ̀ tẹ̀lé fẹ́ẹ́nú, ká sọ́ra fún wa lazamatal maasi, àti ìmọ̀ dúnímẹ̀ẹ́sẹ̀. Wàkámi mustahini bi hurmatillahi asọ̀bátì okùnbátì láì wà ìzìyó. Mélòó mélòó lọmọ ẹ̀dẹ́ ènìyàn tó jẹ́ pé ìtọ́lọ̀ ní ká ṣe dáadáa, òun kàn fọwọ́ fúfú yẹ mu ni. Gbogbo ṣíṣe ṣíṣe Ọlọ́run Ọba, ó fọwọ́ fúfú yẹ mu. Níbẹ̀ náà ni àdánwò àtìjìyà ti dé wá bá lọ́dọ̀ Ọlọ́run Ọba. Wàkámi mustatirin bilma àṣìyà jahara bíyà wàfàdà ahùlọ́wù. Mélòó mélòó lẹni tí ń ṣaburú tí ń fi pamọ́, tó bá jẹ́ pọ́lọ́run padà fi hàn, Ọlọ́run wá sọ di ẹni yẹpẹrẹ. Wàkámi maslumin dáa ala zọ́ọ̀lìmí fantakọmọ Allahu lahu. Mélòó mélòó làwọn tán ṣe àbòsí fún lánàá tí wọ́n bí Ọlọ́run Ọba, tọ́lọ́run Ọba sì ràn wọ́n ṣe, ó sì gbẹ̀san lára gbogbo àwọn tí wọ́n ṣe àbòsí fún wọn. Fàkúlùn yùjáàzà bí àmàlì, àtẹ̀mí àti yín ká lọ mọ gbogbo tá a bá ṣe iná ni wọ́n fi san wá lẹ́san. Wọ́n máa ń yasra ìṣàrà, ẹni tó bá gbin aburú kalẹ̀, yasudu dànàdàmàtà, kí ni ó padà kéré? Òun náà ni bí n bá mọ̀ àdáìnò, iná ni ó padà gbẹ̀yìn rẹ̀. Tí n bá mọ̀ ni ìbá ti ṣe eléyìí. Wọ́n máa ń yasra khairan, ẹni tó bá wá ṣe dáadáa kalẹ̀, kò sí nǹkan kan tí ó gbà lérè ju pé yóò rí orí ọ̀fẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba lọ. Bó bá rí bẹ́ẹ̀, mọ̀nìyàmẹ́lá súwa yúdìsà bíi, gbogbo ẹni tó bá wùwà burú iná láfi san lẹ́san o. Ìbádàlá, ẹ̀yin ẹrúsìn Ọlọ́run, ìsáròlè gàfúlátàn, ẹja sọ́ra wa kúrò níbi ìwà àfọnufọ́ra, ká sọ́ra wa kúrò níbi ìwà kọ̀ọ̀kan mi nípa tọ́lọ́run. Wàtàzákàrù nàkìlátàn, ká wá rántí ẹgbà wá tọ́lọ́run bá sọ fún wa nínú Kùránì àtàdísì tí Ànábì wa Muhammad tó mú wa fún wa. Wàtà amalu.
Antum ala tariqil huda. Káwá jọ rò àtẹ̀mí àti yín, àní ẹjẹ́ gbẹ́rù wa kalẹ̀, ká tú ká tún dì, káwá rò ká rò dáadáa jinlẹ̀ pé sẹ́mi àti yín sójú ọ̀nà la wà. Amú gafaltum anil masir, àbá fọ́nufọ́ra nípa ojú ọ̀nà Ọlọ́run Ọba, àbá fọ́nufọ́ra nípa pé bọ́yà a nípàdé Ọlọ́run Ọba jàre, ẹja máa ṣe tó bá wù wá, ẹ mẹ́jà ṣe bẹ́ẹ̀. Wa anna amalana mar'unatun biljazai, ẹjá lọ mọ̀ pé dájájú iṣẹ́ wa tá a bá ṣe, wọ́n fi dógò fún wa ni, á gbẹ̀san rẹ̀. Ká lọ mọ̀ bẹ́ẹ̀. Ká mi mustadrijin bin ni'ami wa huwa la yasuru. Ntẹ́lómi èfi wá kúrò níbi ìwà àbàjẹ́ ni pé bóyá ń gbúwà àbàjẹ́ yẹn, ń tún wá ń lówó sí i. Orí ẹ̀dẹ́ ni o, ẹ̀dẹ́ ni. Bọ́ọ̀ bá ń balẹ̀ jẹ́ tọ́nà sì tún kí ọ, ẹ̀dẹ́ ni. Mélòó mélòó lẹni tó jẹ́ pé kò ní fura mọ̀ pé ẹ̀dẹ́ ni Ọlọ́run ṣe fóun, kí wá ní ọmọ kó tàn jẹ́ bẹ́ẹ̀. Mọ̀fútù níbi sànà iná ti alẹ́ yìí, yóò máa kó ìṣànjẹ́ bára rẹ̀, yóò sì máa kó àgbákò bára rẹ̀ pẹ̀lú ẹ̀yìn táwọn èèyàn yìí pé Aláàjì bẹ́ẹ̀ ṣe ń ṣe náà ni ẹ máa ṣe, ẹ máa dàrú nṣó. Màgòròrò bí kọ̀dọ̀ ìlà yìí, ọ wá jẹ́ni tó gbàtànjẹ́ nípa àdájọ́ Ọlọ́run pé gbogbo tóun bá dàrú, Ọlọ́run bọ́ padà bí òun léèrè. Wà wá ìjà wàsátìrọ̀ wà léyìí, bóyá gbogbo bùkátà rẹ̀ ti ń béèrè lọ́dọ̀ Ọlọ́run Ọba ní rí, Ọlọ́run Ọba sì dá aṣọ àṣírí bò ní wọ́n ń yọ̀ sí. Wà á sẹ́rù náà sì yàrá ọ̀nà àná àfi sàlásàtà min alámàtì ṣáàdà. Béèyàn bá rí mẹ́tẹ̀ẹ̀ta ìlára èèyàn, ó ń lówó, ń gbádùn, ń ṣe tó wù nípa pé ń balẹ̀ jẹ́, ẹlòmíì ọmọ òpé olóríire nù, kàlà kò rí bẹ́ẹ̀ o. Irú ẹni bẹ́ẹ̀ òun kọ́ ló lóríire bí ọba ti sí lójú ọ̀nà tọ́lọ́run Ọba. Záàlìkà mablagu ilmi, déédéé òdiwọ̀n ọmọ ẹ̀dẹ́ ènìyàn tó ní ìní fi ń dájọ́ pé dájájú ẹni tí ń ṣe báyìí olóríire ni. Tó bá rí bẹ́ẹ̀, fattaqullaha ibadallah, ẹjá páyọ̀ Ọlọ́run Ọba, wasallu wasallimu ala sayyidina Muhammadi, ìkẹ́ Ọlọ́run Ọba, Ọlọ́run Ọba kó lọ bá nàbí wa Muhammad kàmá amarakum. Àtẹ̀mí àti ẹjá dún ní mákàmá sàṣàlátù fún ànábì dáadáa lọ́pọ̀lọpọ̀ ọgbà bọ́lá ọba ṣe pa wá ní àṣẹ. Allahumma taqabbal salatana, Ọlọ́run kó dákun kó gba ìrun wa lọ́wọ́ wa. Wa taqabbal qiyamana, ìdúdú wa Ọlọ́run kó gbà. Wa taqabbal ruku'ana, gbogbo ìtẹ̀kọ̀kọ̀rọ̀ wa Ọlọ́run kó gbà. Wa taqabbal sujudana, Ọlọ́run Ọba gbogbo ètí a bá fi orí kanlẹ̀ tá a fi ń pè wọ́ Ọlọ́run Ọba, Ọlọ́run kó gbà lọ́wọ́ wa, má dàlú wa láyà. Allahumma rí Ọlọ́run Ọba, ìjì alina fi wá sí minal muflihina, nínú àwọn ẹni rẹ, ẹni ẹ̀sà tí wọ́n là láyé àti lọ́jọ́ gbèǹdé àkìyámà. Ọjọ́ òní má ṣe lópin fẹ́ni kọ̀ọ̀kan wa. Ìjì aliman nasha'u muwafiqan liman tasha'u kay la yasiru man nasha'u mukhalifa liman tasha wa ma ana hatta asha'a khilafa ma Allahu yasha. Law ja'ala al-abdu wa sa'a man kana ila man tasha faltubina fi man tasha wa ma tasha'una illa an yasha Allahu rabbul alamin. Baba Prince Hamzat Yusuf Osiagoro àtàwọn abíní wọn, Ọlọ́run kó bá ní kẹ́ wọn. Baba Abdulkadiri Kailani Oyètúndé Òrìṣàwálé àtàwọn abíní wọn, Ọlọ́run kó bá ní kẹ́ wọn. Ẹrú Ọlọ́run tí wọ́n yọ́nú dúkìá rẹ̀ tán fi gbé àyè yìí gbó, àtàwọn abíní wọn, Ọlọ́run kó bá ní kẹ́ wọn. Àwọn ọ̀rẹ́ wọn tán ṣokùnfà rẹ̀ náà, Ọlọ́run kó bá wa ṣọ́ wọn, kó lékún oore wọn. Alhaji Ahmed Ọmọtókèṣe lórílẹ̀ Saudi, Ọlọ́run kó bá wa pẹ̀lú wa, Ọlọ́run kó má fi wọ́n lẹ́gbàá kọ̀ọ̀kan. Gbogbo àwọn ẹrú Ọlọ́run tá a wá ń yẹ àyè Ọlọ́run, gbogbo tó ti yè ní ọ̀rọ̀ wa, Ọlọ́run má jẹ́ ó kú. Gbogbo tó ti dìde lóore fún wa, Ọlọ́run má jẹ́ ó bọ́ mọ́ wa lọ́wọ́. Èyí tá a wá ń ran kan, Ọlọ́run kò fi lé wa lọ́wọ́. Bíbú àṣírí, Ọlọ́run kò fi ṣe ọ̀ṣọ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọ̀làlá ìlà ìlàlá. Gbogbo ẹni tó ti lówó, Ọlọ́run sọ wọ́n dọlọ́rọ̀. Gbogbo ẹni tí ò tí ní, Ọlọ́run sọ wọ́n dolówó. Àtolówó àtọlọ́rọ̀ tó bá sọ wádìí, Ọlọ́run jẹ́ alẹ́ ná sójú ọ̀nà Ọlọ́run Ọba. Ìlú Ofán, Ọlọ́run má jẹ́ ó dàrú. Bàbá wo Olúfán, Ọlọ́run bá wa wà pẹ̀lú wọn. Gbogbo ọmọ fún àtàlejò Ofán, Ọlọ́run kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Ìlú Ìlòbù, Ọlọ́run má jẹ́ ó dàrú. Bàbá Olóbù, Ọlọ́run kó bá gbàdúrà wọn. Gbogbo ìlú Ìlòbù lápapọ̀, Ọlọ́run kó ṣàánú wa. Bàbá Ẹlẹ́rìn, Ọlọ́run kó bá gbàdúrà wọn. Ìlú Ẹ̀rìn lápapọ̀, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Ọlá la ilaha illallah. Ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run má jẹ́ ó dàrú. Bàbá wa Ṣọ̀ún, Ọlọ́run kó bá wa pẹ̀lú wọn. Ṣọ̀ún kanṣu, Ọlọ́run wà pẹ̀lú wọn. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhana rabbika rabbil izzati amma yasifun wassalamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Aqimu.